Bó bá ṣe jẹ́.
Ìjọba gbọ́dọ̀ gba àwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì Kaduna tí wọ́n jí gbé yẹn padà ní o, Òbí. Òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2023, Peter Obi, ti rọ ìjọba orílẹ̀-èdè yìí pé kí wọ́n sa gbogbo ipá wọn láti rí i pé wọ́n gba àwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì tí wọ́n jí gbé nílùú Kurmin Wali níjọba ìbílẹ̀ Kajuru nípínlẹ̀ Kaduna lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 18 oṣù kínní ọdún yìí padà láyọ̀ àti àlàáfíà láhàámọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n jí wọn. Òbí, tóun náà jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC, ti ní kì í ṣe ohun tó dára rárá bí ìjọba Nàìjíríà ṣe ń fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè yìí, pàápàá jù lọ lásìkò yìí. Òbí sọ̀rọ̀ náà di mímọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kínní ọdún yìí lórí ẹ̀rọ ayélujára pé kì í ṣe ohun tó dára rárá bí àwọn agbófinró ilé wa ṣe kọ́kọ́ parọ́ pé kò sóhun tó jọ pé àwọn agbésùnmọ̀mí jí àwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì ECWA àti ṣọ́ọ̀ṣì Kérúbù àti Séráfù méjì gbé lágbègbè Kurmin Wali níjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 18 oṣù kínní ọdún yìí. Ó ní kò yẹ kí àwọn agbófinró orílẹ̀-èdè yìí máa parọ́ tan àwọn aráàlú pé àwọn agbésùnmọ̀mí kò jí àwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì gbé sá lọ. Ohun tó fara hàn gbangba ni pé ètò ààbò orílẹ̀-èdè yìí ti mẹ́hẹ gidi, ó sì yẹ kíjọba tètè wá nǹkan ṣe sọ́rọ̀ náà ní kíá. Ìjọba gbọ́dọ̀ fi dá àwọn ọmọ Nàìjíríà lójú pé ẹ̀mí àti ààbò wọn ṣe pàtàkì púpọ̀. Níwọ̀n ìgbà tí ìjọba sì ti wáá fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn agbébọn yìí jí àwọn olùjọ́sìn ṣọ́ọ̀ṣì gbé sá lọ ní Kaduna, kí ló dé táwọn agbófinró orílẹ̀-èdè yìí ṣe kọ́kọ́ ń parọ́ tan àwọn aráàlú pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá? Kí ni kí wọ́n wáá ṣe fáwọn agbófinró tí wọ́n ń halẹ̀ pé àwọn máa fìyà jẹ àwọn aráàlú tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún? Bó bá jẹ́ orílẹ̀-èdè tí nǹkan ti ń lọ déédé ni, ó ní ohun tí wọ́n máa ṣe fáwọn tó ń parọ́ tan àwọn aráàlú jẹ. Ṣùgbọ́n nítorí pé àwọn tó ń ṣèjọba orílẹ̀-èdè yìí kì í ka ẹ̀mí àwọn aráàlú wọn sí làwọn ohun tó ń ṣẹlẹ̀ wọ̀nyí ṣe ń wáyé.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.